Greetings. Welcome to this new week of Daily Exegesis. And this week we shall be talking about family deliverance. And under the family deliverance, we'll be talking about the children deliverance, family dedication, victory over family problems. We want you to like and share our programs on YouTube channel, Facebook, WhatsApp, and so on Pastor O. Isaac. As you listen, the Lord bless you. Thanks.
A kú ojúmọ́.
We thank God for another week.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀sẹ̀ mìíràn.
This week, we shall be discussing on family deliverance.
Nínú ọ̀sẹ̀ yìí, A ó máa yànnàná lórí ìtúsílẹ̀ ìdílé.
And we are taking it for 2 weeks.
A ó sì lọ nínú ẹ̀ fún ọ̀sẹ̀ 2.
This week, we talk about family deliverance.
Nínú ọ̀sẹ̀ tí a wà yìí, a ó sọ nípa ti ìdílé.
And next week, we shall talk about children deliverance.
Nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó bọ́ sí ìpele ti ọmọdé.
We want to tell us about family, how to solve family problems.
A fẹ́ sọ fún wa bí a ti lè yanjú ìṣòro ìdílé.
We talk about the origins of many of our problems.
A ó sọ onírúurú ọ̀nà tí ìṣòro fi wọnú ayé ènìyàn.
We want to expose different ways Satan put us into trouble.
A fẹ́ tú àwọn àṣírí bí Sátánì ti ń fi ènìyàn sínú ìṣòro.
Talk about the secret of our dedication.
A fẹ́ sọ àwọn àṣírí àwọn ọ̀nà tí a ti fi ara wa jì.
We shall be discussing about deliverance of our names.
A fẹ́ sọ nípa ìtúsílẹ̀ àwọn orúkọ tá à ń jẹ́.
And then shall be counseling us how to get out of some problems that we find ourselves.
A ó sì máa gbà wá níyànjú bí a ó ti máa jáde nínú àwọn ìdẹkùn orúkọ tí a sọ ara wa sínú ẹ̀.
We pray that as we are doing it, the Lord will use it for us in Jesus' name.
À ń gbàdúrà pé bí a ti ń ṣe àwọn ohun wọ̀nyí, Ọlọ́run yóò bùkún fún wa.
And our life will not remain the same.
Ìgbé ayé wa kò sì ní rí bákan náà.
All that we have is in handouts.
Gbogbo ohun tí a fẹ́ sọ yìí, ó wà nínú ìwé ìléwọ́.
We have it in Yoruba and in English.
A ní nínú èdè Gẹ̀ẹ́sì àti nínú èdè abínibí wa.
We are sure we cannot cover everything for the next 2 weeks.
A mọ̀ wípé dájúdájú a ò lè parí ẹ̀ fún ọ̀sẹ̀ 2.
So you can order for your own in soft copy, in hard in hard copy.
Ẹ lè wá béèrè fún tiyín. Ó wà nínú ká fi ránṣẹ́ sí yín nínú ẹ̀rọ alágbèéká tàbí ká tẹ̀ ẹ́ ká fi ránṣẹ́ sí yín.
You can take care, take it and begin to use it for yourself.
Ẹ lè máa lò ó fún ara yín.
You can use it in your family devotion.
Ẹ lè lò ó nígbà tí ẹ bá fẹ́ gbàdúrà nínú ìdílé.
You can gather members of your family together and begin to use the information in this book
Ẹ lè kó ẹbí jọ papọ̀ kẹ́ ẹ lò ó. Kẹ́ ẹ lè máa lo ohun tí ó wà nínú rẹ̀.
and begin to apply it to yourself.
Kẹ́ ẹ sì máa fi ṣe ìrìn àjò àkàwé ìrìn àjò ayé yín.
I can assure you it will solve a lot of problems in your life,
Mo fi dá yín lójú pé yóò yanjú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nínú ayé yín.
especially the ones that has to do with family.
Pàápàá èyí tó ní ṣe pẹ̀lú ìdílé.
And we don't have much time to cover,
Ẹ sì mọ̀ pé a ò ní àkókò tó láti parí gbogbo rẹ̀.
so it is good for you to have the materials for yourself.
Èyí wá jẹ́ ọ̀nà tí ó dára fún ọ láti ní i lọ́wọ́.
And like every of our materials,
Àti pàápàá àwọn ohun tí à ń lò gbogbo.
we have them in soft copy and hard copy.
A ní wọn ní ìléwọ́ tàbí èyí tí a lè fi ránṣẹ́ sí ẹ̀rọ alágbèéká rẹ.
And like many of us have been asking,
Àti bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń béèrè lọ́wọ́ wa.
just tell us what you need.
Ọlọ́run sọ fún wa àwọn ohun tí a lè ṣe.
You can just tell us what you need.
O lè sọ ìwọ tìka lára rẹ, o lè sọ fún wa ohun tí o ní ìfẹ́ sí àti àkòrí.
And tell us the topic. And then we forward it to you.
A ó sì fi ránṣẹ́ sí ọ.
We also welcome our testimonies
A tún retí kí ẹ máa fi ẹ̀rí yín ránṣẹ́.
in any way that all our programs have been a blessing you.
Ní ọ̀nàkọnà tí àwọn ohun tí à ń sọ tí à ń pín yìí tó ti ń bùkún fún yín.
It can be an encouragement and boost our own faith.
Èyí yóò rú wá sókè àti ìgbàgbọ́ wa.
We always welcome all of those who are supporting us.
Pàápàá jùlọ, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń tì wá lẹ́yìn.
We are thanking God that we are making progress.
A dúpẹ́ nítorí pé à ń tẹ̀síwájú nípa rẹ̀.
Our equipment, we are getting better equipment.
Àwọn ohun tó jẹ́ ohun èlò fún wa ó ń tẹ̀síwájú bákan náà.
Our laptops, our phones are changing.
Ẹ̀rọ alágbèéká, laptop àti ohun gbogbo ó ń di yíyí padà.
We are still believing God for cameras and other effects.
A tún gba Ọlọ́run gbọ́ fún àwọn kámẹ́rà àti àwọn gbogbo tó kù tá a nílò.
But we know that well, one way or the other, we are making progress.
Ṣùgbọ́n a rí i wípé dájúdájú à ń tẹ̀síwájú.
And we know that with your support and with God's support, we can do a lot.
A sì mọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn yín, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Let us read Luke chapter 4
Ẹ jẹ́ ká ka ìwé Lúùkù orí 4
from verse 18 and 19.
bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18 sí 19.
Yes, the Spirit of God is upon me because He has anointed me to preach the good news to the poor.
Ẹ̀mí Olúwa ń bẹ lára mi nítorí tó ti fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn fún àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́.
He has sent me to heal the brokenhearted, the recovery of sight to the blind, the recovery of sight to those who are in bondage. And So you see that to preach deliverance to the captives
Láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa.
and recovery of sight to those who are blind.
Ó sì pa ìwé náà dé.
Baha.
Ó tún fi rán fún ìránṣẹ́.
So one of the ministry of Jesus Christ is deliverance.
Ọ̀kan lára àwọn iṣẹ́ ìránṣẹ́ Jésù ni ìtúsílẹ̀.
And today we shall be talking about family deliverance.
Nítorí náà lónìí à ń lọ nínú ìtúsílẹ̀ ìdílé.
We want to talk about what is deliverance himself.
Lákọ̀ọ́kọ́, a fẹ́ wo ohun tí ìtúsílẹ̀ jẹ́.
Deliverance is to detach yourself from satanic cobwebs.
Ìtúsílẹ̀ jẹ́ kí ìwọ tìkálára ẹ kó pinnu láti já ara rẹ kúrò nínú okùn tí Sátánì ti ta sílẹ̀ fún ọ.
Satan can be like a spider
Sátánì lè jẹ́ bí aláǹtakùn èyí tó ń ta okùn rẹ̀ tó sì wá fi ìdẹkùn sílẹ̀.
that spin webs and then set traps. He will make sure that once you enter into one,
Yóò rí dájú pé nígbà tó bá ti wọnú ẹyọ kan, O ò ní lè jáde.
then you will not come out. You will from that one go to another one.
Láti inú èyí tó ti wọnú èyí, wàá tún wọnú òmíràn.
And sometimes in trying to come out,
Ọ̀pọ̀ ìgbà tó o bá fẹ́ jáde, wàá tún wá máa wọ inú ìdẹkùn míì.
you will still enter another one. In trying to come out again, and you try to enter another one.
Tó o bá tún gbìyànjú àti jáde, wàá tún máa wọnú ìdẹkùn mìíràn.
That is why you can see that in some family,
Ìdí nìyí tó fi jẹ́ pé wàá rí nínú ọ̀pọ̀ ẹbí mìíràn,
they have problems that has lasted 50 years,
wọ́n ní onírúurú ìṣòro tó ti wà fún 50 ọdún nínú ẹbí wọn, bí 100 ọdún, 200 ọdún.
100 years, 200 years. Because the trap that they set for them,
Nítorí pé ìdẹkùn tí a ti dẹ sílẹ̀ fún wọn yìí, wọ́n ti wọnú ẹ̀.
they have entered into it, and in coming out, they find it difficult to come out.
Àti wá jáde, ó wá jẹ́ ìṣòro fún wọn.
When you see about what you do on about idolatry,
Tí a bá ń sọ nípa ìbọ̀rìṣà, tí a bá ń sọ nípa níní aya púpọ̀ tàbí ọkọ púpọ̀ tàbí aya púpọ̀, máa rírẹ́ ènìyàn jẹ,
polygamy, Cheating. cheating other people, killing people because you want to take throne.
kí a máa pa ènìyàn nítorí pé a fẹ́ gorí ìjọba.
Sometimes the kind of work, trade you are doing in your family.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ènìyàn ń ṣe nínú ẹbí tó ti jáde,
Sometimes things people do, family do to collect land.
tàbí ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tí àwọn ènìyàn ń gbé láti gba ilẹ̀ lọ́wọ́ ẹlòmíràn,
And sometimes things people do to protect themselves from trouble.
àti àwọn onírúurú àwọn ohun tí àwọn ènìyàn ń ṣe láti dáàbò bo ara wọn.
Sometimes when people are looking for, families are looking for children, things they will put themselves into to get children.
Ọ̀pọ̀ ìgbà ló sì jẹ́ pé nígbà tí ìdílé kan tàbí òmíràn tán bá ń wá ọmọ, onírúurú àwọn ohun tó burú jáì ni wọ́n máa ṣe.
So people put themselves into all manner of problems.
Àwọn ènìyàn wá ń ti orí wọn bọ onírúurú ìṣòro láti lè yanjú ìkan àti láti lè wá ọ̀nà àbáyọ.
In solving a problem, in seeking a solution, Sometimes there is war in the country.
Ọ̀pọ̀ ìgbà wà tó ogun bá wà ní orílẹ̀-èdè,
And they will go and say, let them go and kill a little baby to stop the problem of war.
wọ́n ó pinnu láti lọ pa ènìyàn láti yanjú ìṣòro yìí.
Sometimes they will say there is an armed robbery in the country.
Ọ̀pọ̀ ìgbà wà tó máa jẹ́ pé wọ́n á ní ìdigunjalè wà lórílẹ̀-èdè.
They will say, let us go and kill somebody or let us go and offer to something because to protect us.
Ẹ jẹ́ ká lọ ṣe ohun kan fún àwọn ohun tó burú jáì kí a lè kúrò nínú rẹ̀.
Many family problems are rooted in idol worship.
Onírúurú ìṣòro tó bá ìdílé ó ta papọ̀ mọ́ ìbọ̀rìṣà.
Sometimes the names we bear
Ọ̀pọ̀ orúkọ tá a sì ń jẹ́ bákan náà ó ní fi ṣe pẹ̀lú ìfijì
has a lot to do with the dedication. And there's some of the practices in our families,
àti àwọn ohun tí à ń torí bọ̀ nínú ẹbí tá a ti jáde, ohun tá à ń pè ní ìṣẹ̀dálẹ̀ tàbí ìwà, ó jẹ́ àwọn ohun tó sọ papọ̀ mọ́ ìbọ̀rìṣà.
what we call habit, what we call culture, what we call tradition, are rooted in idolatry, are rooted in satanic worship,
Ó dúró fún ìbọ̀rìṣà fún Sátánì.
and sometimes they are influenced by satanic.
Ó sì wá jẹ́ àwọn ohun tó ń ru wá sókè láti ọ̀dọ̀ Sátánì.
All these things have become webs.
Àwọn ohun wọ̀nyí wọ́n ti jẹ́ ìtakùn òkùnkùn.
And that before you begin to enter into it, or you want to come out of it, you see yourself from one problem to another problem.
Kí o tó máa wá wọnú àwọn ìtakùn yìí, tàbí o fẹ́ jáde nínú ìtakùn náà, ó wá máa rí ara rẹ nínú ìṣòro kan sí ìṣòro mìíràn.
Sometimes because somebody want to have children, male children,
Ọ̀pọ̀ ìgbà tí àwọn ènìyàn bá fẹ́ bí ọkùnrin,
they begin to take care, do many things, take many wives.
wọ́n á máa ṣe onírúurú ohun tàbí kán gbé onírúurú ìyàwó.
Sometimes because they want to have children, or they want their children to be number one.
Bóyá wọ́n fẹ́ kí ọmọ wọn kó jẹ́ àkọ́bí.
Many people are in witchcraft today in the guise of protecting themselves, in the guise of solidifying themselves.
Ọ̀pọ̀ wà nínú ẹgbẹ́ àjẹ́ lónìí àti pàápàá láti dáàbò bo ara wọn, àti pàápàá láti mú ara wọn dúró kán dúró tiiri.
Many Many people are in cultism today.
Ọ̀pọ̀ wà nínú ẹgbẹ́ òkùnkùn lónìí.
Why? Because they want to fortify themselves.
Kí nìdí? Nítorí pé wọ́n fẹ́ rọ ara wọn ní agbára àti pàápàá wọ́n fẹ́ ní ọwọ́ tó lékè nínú ìdílé.
Or because they want to have the upper hand. They want to have they want to have names.
Wọ́n fẹ́ ní orúkọ nínú ìdílé.
These are webs.
Àwọn ohun wọ̀nyí jẹ́ ìtàkùn.
You have to get out of it.
O nílò láti jáde nínú rẹ̀.
These are things that if you enter here today, it will affect you for 50, 60, 100, 200 years.
Àwọn ohun wọ̀nyí ni ohun tó fẹ́ kó bá wọnú ẹ̀ lónìí. Yóò wá nípa nínú ayé rẹ 50, 60, 100 tàbí 200 ọdún.
It will affect your children, your children's children, and children's children.
Yóò máa wá nípa lórí àwọn ọmọ rẹ láti ìran kan sí òmíràn.
Sometimes it is your name that is your problem.
Ó lè jẹ́ orúkọ rẹ ló ní ìṣòro nínú.
Names are like prophecy.
Orúkọ dàbí ìsọtẹ́lẹ̀.
As long as they are calling you that name, you are prophesying what will happen to you.
Níwọ̀nba ìgbà tí wọ́n bá ń pè ọ́ pẹ̀lú orúkọ yìí, èyí túmọ̀ sí pé wọ́n ń sọ tẹ́lẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ sí ọ.
If your name is given glory to idol,
Tí orúkọ rẹ tó bá ń fògo fún òrìṣà,
if your name is given glory to water,
tí orúkọ rẹ tó bá ń fògo fún omi, tí orúkọ rẹ tó bá ń fògo fún igi, tí orúkọ rẹ tó bá ń fògo fún òkúta,
if your name is given glory to tree, if your name is given glory to stone, if your name is given glory to a certain city,
tí orúkọ tí ò ń jẹ́ tó bá ń fògo fún ìlú kan,
how can you expect God to flow with you?
Báwo lo ṣe wá ń retí pé kí Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé rẹ, kó máa bá ọ rìnrìn àjò, tàbí kí Ẹ̀mí Mímọ́ kó darapọ̀ mọ́ bá ọ rìnrìn àjò?
How can you expect Holy Spirit to flow with you? If your oriki is attached, is when you listen to the oriki of your family, you'll be surprised what your people have done.
Tí o bá tẹ́tí sílẹ̀ sí oríkì ìdílé tó ti jáde,
The trading in your family,
Àti òwò tí wọ́n ń ṣe ní ìdílé tó ti jáde.
All these things has a lot. They are like webs.
Àwọn ohun wọ̀nyí wọ́n dúró gẹ́gẹ́ bí ìtàkùn.
It's not something you can just come out for it easily.
Kì í ṣe ohun tó rọrùn láti jáde nínú rẹ̀.
That is why deliverance is to detach yourself.
Ìdí nìyí tó fi jẹ́ pé ìtúsílẹ̀ dúró fún ọ láti jáde.
Number two, what is deliverance?
Ìkejì, kí ni ìtúsílẹ̀?
Is to close the door that is opened by the enemy.
Òun ni láti ti àwọn ilẹ̀kùn tí ọ̀tá ṣí sílẹ̀ fún ọ.
Many times we open the door, or enemy open door for us.
Ọ̀pọ̀ ìgbà la máa ń ṣí fún ara wa tàbí kí ọ̀tá kó ṣí.
Many of the things you consider free are traps.
Ọ̀pọ̀ ohun tí a rò pé ó jẹ́ ọ̀fẹ́, òun ló jẹ́ ìdẹkùn fún wa.
If as a man or as a woman somebody is enticing you to come and sleep with them, it may be free, it may be cheap, but you are open door for the enemy.
Ọ̀pọ̀ ìgbà ó jẹ́ obìnrin tàbí ọkùnrin, wọ́n wá ń fẹ́ kó ní ìbálòpọ̀ pẹ̀lú wọn. Ìwà wò pé ó jẹ́ ọ̀fẹ́, ṣùgbọ́n ó jẹ́ ohun tí wọ́n fi ọ́ sínú ìdẹkùn nípa rẹ̀.
Some people in civil service or you are working in the place and you are trying to see cheap, cheap, free money and you are stealing and you are robbing and you are forgery. It's a door that the enemy is opening for your family.
Ọ̀pọ̀ ìgbà wà tó o bá ń ṣiṣẹ́ ìjọba tàbí o ń ṣiṣẹ́ lábẹ́ ènìyàn, tó wá rí ọ̀nà láti máa fi jí owó tàbí láti máa fi kó ohun nínú iléeṣẹ́ irú bẹ́ẹ̀, ó jẹ́ ọ̀nà tí Sátánì fi ń dẹ́ sínú ìdẹkùn kan tàbí òmíràn.
Many times that the government will be building roads
Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ìgbà tí ìjọba tí wọ́n bá ń ṣe òpópónà,
and they will be buying diesel.
wọ́n wá ń ra epo tí wọ́n máa lò.
So and then people will be stealing that diesel
Àwọn ènìyàn yóò máa jí epo yìí, wọ́n máa lọ lò nínú ilé wọn.
and they will be go and use it in their house. And sometimes the contractor or some of the staff of the contractor
Ọ̀pọ̀ ìgbà tó jẹ́ pé àwọn tó gba iṣẹ́ yìí ṣe tàbí àwọn tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n wà papọ̀ pẹ̀lú àwọn tó wà ní agbègbè yìí.
will connive with some of the people in the community. They will be stealing from what they are using to build the roads.
Wọ́n máa wá jí nínú ohun tí wọ́n fi ń kọ́ òpópónà yìí.
And then at the end of the day, the contractor will just do his little shoddy work.
Lẹ́yìn òrẹyìn, irú agbaṣẹ́ṣe bẹ́ẹ̀ yóò wá ṣiṣẹ́ tí kò wúni lórí.
But majority of what they need to use on site have been stolen by the people in the community.
Ọ̀pọ̀ ohun tó yẹ kí wọ́n lò fún òpópónà yìí, wọ́n ti lò ó, àwọn agbègbè wọ́n ti jí.
These are opening of doors for enemy to come into your life.
Àwọn ohun wọ̀nyí wọ́n ń ṣílẹ̀kùn fún Sátánì láti wọnú ayé rẹ.
You may think you are having it cheap.
Ó tiẹ̀ lè rò pé òun jọ̀fẹ́.
Some people, because they want to travel abroad,
Ọ̀pọ̀ tó bá yẹ pé wọ́n ní ìpinnu láti rìnrìn àjò lókè òkun, wọ́n máa ṣe onírúurú àwọn ìwà àti àwọn ohun, wọ́n máa jẹ́ orúkọ ẹlòmíì, wọ́n máa lo ìwé ẹ̀rí ẹlòmíràn.
they will begin to do arrangement upon arrangement, bearing somebody's name, forging somebody's certificate. You are opening doors for certificate.
Irú àwọn ìgbésẹ̀ yìí ó ṣí ọ̀nà fún Sátánì.
Some people Some people committed crime and they will replace it with, after their crime, they will, instead of them to punish, they go and punish another person.
Ọ̀pọ̀ ló jẹ́ pé wọ́n ń ṣe onírúurú ìwà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe ẹ̀ṣẹ̀ yìí tó, wọ́n wá lo ẹlòmíràn láti fi dípò ara wọn.
The innocent will be in prison.
Ẹni tí kò mọ nǹkan kan yóò wà nínú túbú.
The guilt will be outside.
Ẹni tó jẹ́ ẹni tó dẹ́ṣẹ̀ yìí gan yóò wà níta.
Whether the lawyer, the judge, and everybody that are partaker of those things are going to suffer from that opening of doors for the enemy.
Àti agbẹjọ́rò àti adájọ́ àti àwọn tó pàdí pọ̀ mọ́ irú ìrìn àjò yìí, wọ́n jìyà rẹ̀.
All these things are opening of door for the enemy to come to your house.
Gbogbo irú ìgbésẹ̀ báyìí, wọ́n ń ṣí àwọn ilẹ̀kùn àti ọ̀nà fún Sátánì.
You have You have to close the door.
O nílò láti ti àwọn irú ilẹ̀kùn yìí.
And until you close those doors, deliverance is far from you.
Bí kò bá ṣe pé o ti ilẹ̀kùn yìí, ìtúsílẹ̀ jìnnà sí irú ẹni bẹ́ẹ̀.
What is deliverance?
Kí ni ìtúsílẹ̀?
Deliverance is to dismantle the evil platform prepared for you by your ancestors.
Ìtúsílẹ̀ ni láti fọ́ gbogbo àwọn ìpele tí Sátánì tó ti gbé kalẹ̀ fún ọ.
Sometimes it is your ancestors that are prepared ground
Wọ́n wá gba irú okòwò ṣíṣe ẹrú yìí lọ́wọ́ wọn.
and they begin and people other people will be looking at them as elevated in status.
Àwọn èèyàn yóò máa wá wò wọ́n bí ẹni tó tayọ nínú ẹbí nínú agbègbè.
And yet it is from the proceed of slave trade.
Síbẹ̀ èyí jẹ́ ohun tí wọ́n rí mú nínú òwò ẹrú.
The very thing God said we should not do.
Èyí tí ó tako ìlànà Ọlọ́run tí a gbọ́dọ̀ ṣe.
You see some people, the work they are doing in their family,
Ẹ ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ohun tí wọ́n ń ṣe nínú ẹbí wọn, ó jẹ́ iṣẹ́ tí àwọn ìrandíran wọn ti ṣe sẹ́yìn, nínú iṣẹ́ oko, nínú iṣẹ́ àgbẹ̀, nínú iṣẹ́ ọdẹ, nínú iṣẹ́ ṣíṣe òwò, nínú àgbẹ̀dẹ, nínú ṣíṣe àgbẹ̀dẹ, nínú pípẹja,
their family inherited work, occupation, in farming, agriculture, in hunting, in trading, in doing smith work, or maybe goldsmith, rocksmith, in fishing, in traveling and going traveling abroad.
àti nínú máa lọ sí òkè òkun ká máa padà wá.
Some people are political in their family, they have political heritage.
Ọ̀pọ̀ ló wà Ọ̀pọ̀ ló wà ló jẹ́ pé iṣẹ́ òṣèlú ni wọ́n ń ṣe nínú ẹbí tán ti jáde.
These are serious challenge.
Àwọn ohun wọ̀nyí jẹ́ ìpèníjà tó lágbára.
They are platform that your family has, that your family, your forefathers, ancestors have prepared for you, and you are working in it, and you are enjoying the process.
Wọ́n jẹ́ orí pẹpẹ tí àwọn ìrandíran tó ti kọjá tí wọ́n gbé kalẹ̀ fún ọ, tí wọ́n náà wá ń ṣògo nínú ẹ̀, tó ń ṣayọ̀ nínú ẹ̀.
We will continue tomorrow by the grace of God.
A ó máa tẹ̀síwájú lọ́la lágbára Ọlọ́run.
Bless you.